Ó yá nà, ara mi tí ń ṣe mí gígí.
Ó dà mà, mo ti ń bọ̀ báyìí mà.
Ò ń bọ̀, ń bọ̀.
Ìyàwó ọ̀gá mi ni.
Kí ní ṣe ìyàwó ọ̀gá rẹ̀?
Wọ́n pè mí fún emergency ni.
Emergency?
And mo ní láti lọ.
Kí ní jẹ́ emergency?
Wọ́n nídìí mi ní pàjáwìrì.
Wọ́n ní ìdí rẹ̀ ní pàjáwìrì. Dákun, ṣé ọwọ́ ń dùn àwọn ni wọ́n lè wa mọ́tò fúnra wọn ni, àbí kí ni ibo ló fẹ́ wà wọ́n lọ lóru?
Ó ṣáà rántí condition ọkọ wọn. Ẹ jẹ́ kí n tètè máa lọ, mo ní láti lọ.
Ìṣọ̀lá. Ìṣọ̀lá. Ìwọ náà wàá gùn. Dákun, kí ló fẹ́ lọ ṣe fún láago yìí?
Sọ̀rọ̀ aago là ń sọ yìí ni. Ó ṣáà mọ condition ọkọ wọn.
Condition ọkọ rẹ̀? Kí ló kàn mí pẹ̀lú condition ọkọ rẹ̀? Kó pẹ̀lú mi. Ah! Hey. Ìṣọ̀lá, Ìṣọ̀lá, ṣé èso tí mò ń rò ní í ṣẹlẹ̀ ṣá?
Kí ló ń rò?
Ah! Ṣé èso tí mò ń rò ní í ṣẹlẹ̀ ṣá?
Kí ló ń rò? Kí ló ń rò?
Ṣé ìsèpò tí ń wa ìyàwó ọ̀gá rẹ̀? Yẹ yẹ.
Ọkàn ẹ dọ̀tí gan o.
Ọkàn mi dọ̀tí?
Báwo ló ṣe máa ronú bẹ́ẹ̀ yẹn?
Dákun, sọkùnrin kan ni ọ́ ni? Ṣé kinní rẹ̀ ò ṣiṣẹ́ ni, àbí ṣé kò ṣeé rí, àbí kò ṣeé rí? Bá ṣe máa sọnù kíní kan kìnìkan, báwo lọ́ọ́ máa ronú báwọn?
Wá ìyàwó ọ̀gá mi.
Ẹ ṣebí wọn náà ló ní ó fẹ́ràn kíní sọ kí sọ ń bọ̀ lọ ẹ tó jẹ́ pé kọ́gà rẹ̀ tó wọlé ni ó ti mọ lẹ̀ mọ́ra ẹ. Ọ̀gá rẹ̀ ni ò sì gbádùn mọ́ ń sìn.
Àjíkẹ́.
Ta ló mọ tó ti ń ṣe fún? Ah, ah, Ìṣọ̀lá, Ìṣọ̀lá, ó mọ̀ nípa mi.
Showing now.